Tẹ́ bá wo gbogbo àwọn tó ń lọ ra pósí tán fi sin yìí, irú ìró ní ìborùn ni wọ́n. Tí àṣà kan bá wà tó bá rí bẹ́ẹ̀, àṣà yẹn wrong. Torí pé ààrẹ ni tó ga ju ẹsẹ̀ 6 lọ.
6 feet lọ. Tọ̀.
A rí 6 feet 2, a rí 6 feet 3. Kódà ní ọba bàbá rẹ̀ tó jó mìíràn, a lè rí 7 feet tó tún máa fẹ̀. So tẹ́ni yẹn bá ṣe tó la ṣe máa gbẹ́ ibi tá a fẹ́ sin sí, tá a bá fẹ́ kó ká. Tá a bá fẹ́ ra pósí, bẹ́ẹ̀ ni yẹn bá ṣe gùn tó la máa ṣe ra pósí ẹ̀, tá a bá fẹ́ kó túká. A bá fẹ́ sin arúgbó tí ó ti ṣàárẹ̀ díẹ̀, ẹ rí pé tí èèyàn máa ń darúgbó, wọ́n máa shrink, wọ́n máa ká sí, wọ́n máa kéré sí i.
Wọ́n máa kéré sí i,
So by that nsìn, irú pósí tó yẹ kí wọ́n fi sin arúgbó làwọn rà fọ́dọ̀.
So òun ló jẹ́ kó rí ẹ̀ tẹ̀
Ó di dandan nígbà tẹ́sẹ̀ bá ti kan pákó lọ́hùn.
Ah ah, àṣírí rèé o.
Tẹ́sẹ̀ bá ti kan pákó ńsàlẹ̀, bẹ̀rẹ̀ sí fi nǹkan sí lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì. À ṣẹ̀ wá rí pé àfi tó bá yí pé mi tán ti ṣe sílẹ̀ ni, àfi kó bend. Tí ò dẹ̀ da, tí ó máa ń fi ara ní òkú. Tí èèyàn bá fẹ́ sin ọ̀dọ́ lọ́mọdé tó wà bí two, ọmọ tí ò tí pé 1 feet ga, 1 feet gan, bóyá ọmọ òkú tán bí, ṣé 6 feet ló máa gbẹ́? Ẹ dáhùn, atọ́kùn. So tí ò bá ti lè gbẹ́ six feet nígbà yẹn, tí ò bá ti lè gbẹ́ 6 feet nígbà yẹn, á jẹ́ pé 6 feet ò ṣiṣẹ́.
Láíláí, wọ́n lè gbé Ìwọ̀nba ayé ni wọ́n.
Lónìí, àwọn ọ̀dọ́ òní, kò sí nǹkan kan tí wọ́n ń ṣe tí wọ́n ń fọgbọ́n sí. Wọ́n yọ ọgbọ́n yẹn dànù pátápátá. Oníkálukú wọn à ń ṣe bó ṣe sáfẹ̀. Ordinarily, nínú ètò ń ta bá dáyé bá ní pé bí èèyàn bá rí ikú tó fẹ́ pààyàn, kí èèyàn sá fún. Lónìí, wọ́n á tún máa kógi kó ọ̀pẹ, wọ́n á máa lé ikú lọ. Tí ìṣẹ̀lẹ̀ bá wá tún ṣẹlẹ̀, wọn ò tún rọ́gbọ́n kọ́nú ẹ̀.
Wọn ò tún rọ́gbọ́n kọ́.
Wọn ò rọ́gbọ́n kan kọ́nú ìṣẹ̀lẹ̀ rárá. Bí kó sá ti dogun, kán sun táyà, kán sun lé, kán ẹ sọ fún wọn pé kó dìjà, kán bẹ̀rẹ̀ sí jà. Bóyá wọ́n fẹ́ ka record nínú, wọ́n fẹ́ ka scores nínú ìyẹn náà tún ní o. Bóyá wọ́n rò pé bóyá pé tó bá dogun yẹn, bóyá tí n bá délé máa lè sùn dáadáa torí pé mo fa ogun lónìí. Kò yé wa.
Ìtọ́sọ́nà ó nípa nínú ìgbésí ayé ẹ̀dá. Ọ̀dà ọ̀rọ̀ nípa Mohbad ó sì ń jà rìnrìn nígboro. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan ń pè mí lónìí. Ẹ̀ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ pẹ̀lú mi. Ẹ̀ mo ní lámèyító àwùjọ. Ẹ bá wa kí àwọn tó wò yín.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá jákèjádò gbogbo àgbáyé. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Alao Nurudeen.
Tọ́, ẹ ṣeun. Mọ̀ pé lámèyító àwùjọ ní pẹ̀lú ohun tó ń jà rìnrìn lórí ọ̀rọ̀ Mohbad, bàbá rẹ̀, ìyá rẹ̀, àwọn tó yí ká, record label tí wọ́n ti sign ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojú wo lẹ̀yin fi wò ó?
Lákọ̀ọ́kọ́, ojú tí mo fi wò ni pé ó kọ́kọ́ ṣẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí àwọn èèyàn, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà tó àjọ wà ní, tí mo lè sọ pé àjọ wà ní apá ibì kan náà nínú ayé, torí bí a ṣe jọ wà nínú ayé yìí, oníkálukú lápá ibi tó fi sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn náà sọ pé, "Ah, àwọn ò tí ẹ mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ rí." Bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣẹ̀ mọ̀ pé àwọn orin kan máa ń wà tí ó máa ń popular táwọn street guy máa ń sọ pé ó blow.
Bẹ́ẹ̀ni.
So, ìgbẹ́ ló máa ta síru wa létí.
Irú èmi ti gbéra on God láti 4:30.
So, tàbí irú ta ló sọ pé kò pọ̀ kẹ̀, ó ti kíní kan ó pọ̀ gan. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹ̀ mọ̀, ìyẹn lèèyàn máa gbọ́ until ìgbà tí, but irú Naira Marley popular dáadáa. So irú Olamide àti oríṣiríṣi àwọn tó wà ní level, but àwọn tó ń jẹ́ artist kéékèèké yẹn náà, wọ́n ṣẹ̀ ń upcoming artist yẹn, kì í ṣe pé àwọn tí dọ́dọ̀ irú wa, ṣe wọ́n pa popular lọ́dọ̀ àwọn akẹgbẹ́ wọn.
Bẹ́ẹ̀ni.
So ṣùgbọ́n lọ́dọ̀ irú wa,
Torí ẹ̀ la ṣe ń pe ọ̀pọ̀ wọn ní upcoming.
So, ṣùgbọ́n nígbà tí incident yẹn ṣẹlẹ̀, gbogbo èèyàn ló gbọ́. Tó máa ń fi ń, kíní yẹn dẹ̀ máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ikú èèyàn máa popular ju ayé ẹ lọ. Ó máa ń so ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà gan. Tó jẹ́ pé ikú ìgbà mí ló máa jẹ́ káwọn èèyàn mọ ẹlòmíì gan.
Ẹlòmíì bó ṣe wà yẹn, kódà ó lè jẹ́ artist ńlá tó kàn máa kú, tàbí èèyàn ńlá láwùjọ, kódà tó lè jẹ́ ex-president, tó lè jẹ́ tẹ́lẹ̀ tó bá ti kú, kódà irúgbà tí former vice president Nigeria kún sí díà, ẹ̀rí pé news kan gbé níjọ́ kan fẹ́rẹ́fẹ́rẹ́, ó dẹ̀ tán náà ni. So èèyàn á wò pé irú yẹn gan ló yẹ kí ó kárí gbogbo ayé bọ́n sìn ẹ̀ orú òun, ara Kenya ti dá sí, ara Amẹ́ríkà dá sí, ara Canada.
Àní wọ́n pè mí l'Amẹ́ríkà. Mo rẹ́ni tó pè mí UK.
Ẹ ti understand? So gbogbo afẹ́ dà ní gbogbo ayé ló tọ́. So máa ń jẹ́ kí àwọn mystery kan sábà máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé èèyàn á rí pé ó kọjá òye ọmọ ẹ̀dá èèyàn. So that is nǹkan alákọ̀ọ́kọ́ tèmi kọ́kọ́ rí ń bẹ̀. Mi sọ pé ó ní undertone kankan o, but mo kàn ń sọ láríwòye pé ilé ayé ò rí bá ṣe máa ń wò ń gbà mí. So ọ̀tọ̀ níbi tí èèyàn máa fojú sí, ọ̀tọ̀ níbi tí Tọ́nà máa gbà.
tọ́nà máa gbà.
Ṣùgbọ́n èyí tí lákòótán, èyí tá a rí ń bẹ̀ ni pé ẹ̀kọ́ pọ̀ ń bẹ̀ tá a fẹ́ kọ́. Tí èèyàn bá farabalẹ̀ dáadáa, ẹ̀kọ́ pọ̀ náà tí ó yẹ ká jọ kọ́. Ṣùgbọ́n èyí tó máa ń bà mí nínú jẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, òun ni pé àwọn ọmọ tí wọ́n fall sí láti ninety bí nineteen, bóyá kí n sọ pé láti bí 1986.
1986.
Tàbí bí 90. Ẹ má jẹ́ kí n 1990.
1990. Ká mú láti bẹ̀.
Tí wọ́n bí láti 1990 wá dòní, tán wà at the age of bí 33 downwards.
20 something.
Mi ò rí ọgbọ́n kankan nínú wọn dàbí pàṣẹ ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò gbọ́n já ayé rárá. Wọn ò get ẹ̀. Though a ní problem yẹn náà pẹ̀lú àwọn tó bọ́ sí bí age 50, age 40 compared to àwọn bàbá tó ti táwọn tó a lè sọ pé àwọn tó ń tó wà bí 70, 80. Kí wá ṣe pé ìrírí ló sọnù o.
Kí wá ni?
Tẹ́ ẹ bá rántí, ẹ ṣàkíyèsí pé àwọn bàbá tó wà ní 70 yẹn, ìgbà tó wà ní 20, tó wà ní 30 lórílẹ̀‐èdè yìí tí à ń sọ̀rọ̀, ìgbà tí wọ́n bí àwọn ọmọ eléyìí yẹn, àwọn wà active. Wọ́n, mi ìfẹ́ lo èdè active yẹn, wọ́n wà forthcoming, wọ́n add value, wọ́n ní nǹkan tí wọ́n ní value tí wọ́n add. Bó tilẹ̀ jẹ́ pé bóyá negative or positive, kódà kan fẹ́ ṣe nǹkan tó wà negative, ẹ rí touch of
Làákàyè,
intelligent ń bẹ, ọgbọ́n ń bẹ. Kódà kan fẹ́ ṣe nǹkan tó wrong, ẹ rí inú ẹ̀ pé ọgbọ́n wà nú ẹ̀.
Ẹ rí
Tó fi kan àwọn tí a lè sọ pé, tí Yorùbá máa ń sọ pé wọ́n tẹ̀ ń dì lánàá, wọ́n fọgbọ́n sí i. Tó fi kan àwọn tí wọ́n ń lu jìbìtì tá a lè pè ní 419 lónìí, wọ́n fọgbọ́n sí i. Tó fi lè kan àwọn tí wọ́n ń gbé ògùn olóró nígbà yẹn lánàá, tá a mọ̀ pé tó jẹ́ pé àwọn ìròyìn padà jáde, tọ́pọ̀lọpọ̀ náà padà kà pé ògùn olóró lèmi náà ṣe nígbà tí mo wà lọ́dọ̀, wọ́n fọgbọ́n sí i. Tó fi kan àwọn olórin inú wọn, tó fi kan àwọn oníṣòwò inú wọn, tó fi kan àwọn gbogbo, tó fi kan àwọn olóṣèlú inú wọn, gbogbo wọn ni wọ́n fi ọgbọ́n níwọ̀nba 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 sí, tẹ́rí pé wọ́n fi ọgbọ́n àti làákàyè sí. Ṣùgbọ́n lónìí, àwọn ọ̀dọ́ òní, kò sí nǹkan kan tí wọ́n ń ṣe tí wọ́n ń fọgbọ́n sí. Wọ́n yọ ọgbọ́n yẹn dànù pátápátá. Oníkálukú wọn à ń ṣe bó ṣe sáfẹ̀, bó ṣe rò pó tọ́, bó ṣe rò pó ó dáa. So kò wá jẹ́ kí tí ìṣẹ̀lẹ̀ bá wá tún ṣẹlẹ̀, wọn ò tún rọ́gbọ́n kọ́nú ẹ̀.
Wọn ò tún rọ́gbọ́n kọ́.
Wọn ò rọ́gbọ́n kan kọ́nú ìṣẹ̀lẹ̀ rárá. Bí kó sá ti dogun, kán sun táyà, kán sun lé, kán ẹ sọ fún wọn pé kó dìjà, kán bẹ̀rẹ̀ sí jà. Bóyá wọ́n fẹ́ ka record nínú, wọ́n fẹ́ ka scores nínú ìyẹn náà tún ní o. Bóyá wọ́n rò pé bóyá pé tó bá dogun yẹn, bóyá tí n bá délé máa lè sùn dáadáa torí pé mo fa ogun lónìí. Kò yé wa. Because ordinarily nínú ètò ń tá bá dáyé bá ní pé bí èèyàn bá rí ikú tó fẹ́ pààyàn, kí èèyàn sá fún un. Lónìí, wọ́n á tún máa kógi kó ọ̀pẹ, wọ́n á máa lé ikú lọ. Ó jẹ́ kó máa ṣe ni ní kàyéfì.
Ó dáa. Ẹ jẹ́ ká wá ti bí wò ó, awuyewuye pọ̀ lórí ọ̀nà tí wọ́n ti ẹ̀ kọ́kọ́ gbà sin Mohbad. Àwọn èèyàn ní, ah, ọ̀nà tí wọ́n gbà ṣe ọkùnrin yìí ó kù díẹ̀ káàtó. Wọ́n ní tẹ́ bá tún rí bọ́ ṣe tẹ orí ẹ̀ nínú ibi tí wọ́n gbé sí, agbègbè ibi tí wọ́n sin sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ohun tó burú wà nù ohun tí wọ́n ṣe yẹn ni? Ó ní ìbéèrè táwọn kan béèrè, ẹ gbọ́.
Ṣé mọ̀ pé k'Ọlọ́run kó ṣàánú wa, ẹni tí ìjà ò bá Ló ń pe rẹ̀ lọ́kùnrin.
Ní pé rẹ̀ lọ́kùnrin. Àdábánijà.
Ṣé mọ̀ pé ẹni tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ sí, òun ló lè ṣàlàyé ibi tọ́rọ̀ ti kan òun. Nígbà míì, ẹlòmíì kò ní rò dáadáa kó tó gbé ìgbésẹ̀. Àwọn bàbá ní mélòó lọ́gbọ́n orí ẹ̀. Ayé ò dẹ̀ ṣe é dàgbé. Tẹ́ ẹ bá wo gbogbo àwọn tó ń lọ ra pósí tán fi sin yìí, irú ìró ní ìborùn ni wọ́n. Kì í ṣe pé àgbàlagbà kan máa wà nínú wọn dàbí alára.
Ẹ̀yin ṣé ẹ wò pé bàbá ẹ máa mọ̀ Okay.
Mò ń bọ̀ ń bẹ̀ sà. Bàbá ò lè tẹ̀lé wọn lọ síbi tí wọ́n ti ra pósí. Mo rí pósí yẹn.
Okay.
Ṣé rí nígbà míì, wọ́n sọ pé ìwọ̀n ikú Ni wọ́n tẹ̀.
ni wọ́n tẹ̀.
Ṣé àwọn kan ní Yorùbá wọn kékeré ní pósí ẹ̀ lè rí.
Bẹ́ẹ̀ni.
So, ṣé rí tí èèyàn bá ṣe fẹ́ iye height ẹni tí èèyàn bá fẹ́ sin ní height ilẹ̀ tán fẹ́ kó gbé.
Kì í ṣe ẹsẹ̀ 6.
Kò sí ohun tó ju ẹsẹ̀ 6.
Ẹsẹ̀ 6 là ń gbọ́ tẹ́lifọ̀dì ń sọ.
Kò sófin ẹsẹ̀ 6. Kò sẹ́ni tó ṣòfin ẹsẹ̀ 6. Tá a bá ní káwọn ẹsẹ̀ 6, ṣe bí 6 feet ni wọ́n ń sọ. Feet nílẹ̀ Yorùbá 12 inches, lọ́dọ̀ òyìnbó 12 inches ni. Ta ló òfin wo ló wà lórí ẹ̀ tán sọ pé sàárè ò gbọdọ̀ ju, ibi tá a fẹ́ sìnkú sí ò gbọdọ̀ ju 6 feet lọ? Kò sí òfin yẹn.
Kò sófin yẹn.
Kò sófin ẹsẹ̀ Àwa la, àwọn ni wọ́n rò bẹ́ẹ̀.
Pé àwa la kàn ń sàn gbé pé Okay.
Tí àṣà kan bá wà tó bá rí bẹ́ẹ̀, àṣà yẹn wrong. Torí pé ààrẹ ni tó ga ju ẹsẹ̀ 6 lọ.
6 feet lọ. Tọ̀.
A rí 6 feet 2, a rí 6 feet 3. Kódà ní ọba bá rẹ́ni tó jó mìíràn, a lè rí 7 feet tó tún máa fẹ̀. So tẹ́ni yẹn bá ṣe tó, la ṣe máa gbẹ́ ibi tá a fẹ́ sin sí, tá a bá fẹ́ kó ká. Tá a bá fẹ́ ra pósí, bẹ́ẹ̀ ni yẹn bá ṣe gùn tó, la máa ṣe ra pósí ẹ̀. Tá a bá fẹ́ kó túká. Tá a bá fẹ́ kí èèyàn kó ká, tí èèyàn bá fẹ́ ra, for instance nísìnyí, tí a bá fẹ́ sin arúgbó tí ó ti ṣàárẹ̀ díẹ̀, ẹ rí pé tí èèyàn máa ń darúgbó, wọ́n máa shrink, wọ́n máa ká sí, wọ́n máa kéré sí.
Wọ́n máa kéré sí,
So by that nísìnyí, irú pósí tó yẹ kí wọ́n fi sin arúgbó làwọn rà fọ́dọ̀.
So òun ló jẹ́ kó rí ẹ tẹ̀
Ó di dandan nígbà tẹ́sẹ̀ bá ti kan pákó lọ́hùn.
Ah, ah, àṣírí rèé o.
Tẹ́sẹ̀ bá ti kan pákó ńsàlẹ̀, ibi tí wọ́n máa gbórí sí, ìkan á sá tẹ̀, ẹsẹ̀ ò dẹ̀ ṣe é tẹ̀. Àbí báwo la fẹ́ ká ẹsẹ̀ lọ́hùn? Ẹsẹ̀ ò ṣe é tẹ̀. So ó ti do ní wìrìwìrì, ó do ní wàràwàrà, ló ṣe di pé dandan dandan àfi ká bend kan. Tá bá lọ síbi ìsìnkú lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwa la ṣe máa sọ fún wọn pé ẹ jábí dáadáa, ẹni yìí gùn ju ohun tẹ́ ẹ gbẹ́ yìí lọ. Tán bá lọ ní bọ́n máa ń sin òkú Mùsùlùmí, tán bá kó pákó dé, tá fi pákó sókè, tá fi sísàlẹ̀ nígbà míì, ọ̀pọ̀lọpọ̀ pákó ní ibi tán tí ń tà ń sìn kò pé 6 mọ́.
Kò pé 6 mọ́.
Kò pé 6 mọ́, tán bá ti gé sí méjì, 12 yẹn kò pé 12 mọ́, bí 11 ló ń wà, maybe 10 point something. Nígbà tán bá fi máa gé sí méjì, 5 point something, 5 point something ló máa wà. So tán bá ti mú dé, nígbà bá fi sí, a rí pé a bẹ̀rẹ̀ sí já, a bẹ̀rẹ̀ sí fi nǹkan sí lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì. A ṣẹ̀ wá rí pé àfi tó bá rí pé mi tán ti ṣe sílẹ̀ ni, àfi kó bend. Tí ò dẹ̀ da, tí ó máa ń fi ara ní òkú tí ò da tó, ṣùgbọ́n nígbà tí ó bá ti sọ́nà míì, wọ́n ti gbẹ́lẹ̀, bóyá àwọn tó gbẹ́lẹ̀ gan ti lọ. Wọ́n dẹ̀ ti ra igi, wọn kò sọgbọ́n tá fẹ́ dá sí mọ́, wọn ò wo ohun tó wà nílẹ̀.
Ó sì ti di wùrùwùrù.
Bẹ́ẹ̀ ni, wọn ò wo ohun tó wà nílẹ̀ kan tó lọ ra igi wá. So ó di dandan kó bend. Ìgbà míì wọ́n á yọ pákó yẹn sí òkè lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì, wọ́n á fi òkúta sí. So ẹni yẹn wá dàbí ẹni pé ẹni yẹn jókòó, ó ká ẹsẹ̀, ó ká ọrùn. So wọ́n á sá fi pákó sí bákan bákan. So gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀kọ́ nìyẹn sì láti pé ká máa ṣọ́. Tí a bá ti fẹ́, so kò sí ohun òfin tó sọ pé 6 feet. Bó bá bẹ́ẹ̀ ni yẹn bá ṣe gùn tó. Ṣé tí èèyàn bá fẹ́ sin ọ̀dọ́ lọ́mọdé tó wà bí two, ọmọ tí ò tí pé 1 feet ga, 1 feet gan bóyá ọmọ òkókó tán bí, ṣé 6 feet ló máa gbẹ́? Ẹ dáhùn atọ́kùn. So tí ò bá ti lè gbẹ́ 6 feet nígbà yẹn, tí ò bá ti lè gbẹ́ 6 feet nígbà yẹn, á jẹ́ pé 6 feet ò ṣiṣẹ́.
Láíláí, wọ́n lè gbé Kò ṣiṣẹ́.
Idea tó wrong tí ò bá Tí ò bá gbọ́ àsìkò mu ni.
Ó dà, á tiẹ̀ tún wá rí fídíò kan níbi tí ẹnìkan tó pèrè ní bí ṣe chairman lápè ní chairman àdúgbò ní agbègbè ibi tí wọ́n ní wọ́n sin Mohbad sí, tó ní bàbá rẹ̀ gan pé alẹ́ lóru ló fẹ́ wá sin, pé òní láyé, torí ẹni àfijọ́ ìyàwó dé ni tí ò bá lè gbádìí ẹ̀, òun ò ní gbẹ́lẹ̀. Ó sọ bẹ́ẹ̀ fún bàbá Mohbad, ó lòun sọ bẹ́ẹ̀ fún, ó sọnù fídíò yẹn pé òun sọ pé láyé kò sí tó jọ pé ẹ wá sí lójúmọmọ. Ó nígbà tá dẹ̀ wá sí, ó ní kódà òjò rọ̀ ǹjọ́ náà. Ó ṣàlàyé everything nínú fídíò náà, ó ti lọ káàkiri ojú òpó ayélujára táwọn èèyàn náà ń wò lọ́tún lósì. Èmi gan wò tọ̀ ibi ọ̀rọ̀ dé dúró báyìí. Ẹ gbọ́, ojú ò lẹ fi wò yẹn.
Ṣe rí níbi tọ́rọ̀ yẹn dé yẹn, bàbá yẹn, wọ́n ní ẹni tó bá kọ́kọ́ rojọ́, ó máa ń tẹ́jọ́ rò. Bàbá máa fẹ́ ṣàlàyé fún wa ìdí tó fi ronú pé ó yẹ kóun sin òkú lóru. Tí Yorùbá bá pè nǹkan lókú òru, tí Yorùbá túmọ̀ sí ni pé nǹkan kọ̀ọ̀kan kan wà nínú ẹ̀ ni. Ẹ jẹ́ ká sin lókú òru, ẹ jẹ́ ká sin lókú òru. Ohun tó ń sọ ni pé ọ̀rọ̀ yẹn ní nǹkan kan ní nǹkan kọ̀ọ̀kan nínú. Ṣùgbọ́n nígbà míì náà, gẹ́gẹ́ bí òwe tí mo kọ́ pa pé ẹni ìjà ò bá ní pẹ̀rẹ̀ lọ́kùnrin. Ṣé ẹ mọ̀ pé tí ń bá ní, tá bá ní parọ́ fúnra wa, bàbá ẹ ò lè ronú pé orúkọ ọmọ òun tàn ká yí báyìí.
Kò lè rò pé ó tó bẹ́ẹ̀.
Kò gbọdọ̀ rò bẹ́ẹ̀, kò lè mọ̀.
Ó ń gbà tó délẹ̀ tán ló wà rò pé
Kò lè mọ̀. Alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì ni pé you can't give what you don't have. Nígbà míì, máa ń sọ fún àwọn èèyàn pé gbogbo ẹni tí a jọ ń rìn kiri kọ́ ni IQ ẹ̀ ló sound dáadáa, ló lè ro ti fún tẹ̀dọ̀ ọ̀rọ̀,
ló lè ro bẹ̀rẹ̀, ro àárín,
ro àárín, kó dẹ̀ ro òpin pé tá bá ṣe báyìí, á rí báyìí, tá bá ṣe báyìí, á rí báyìí. So mi máa ń fẹ́ tètè judge àwọn èèyàn torí pé ó depend lórí capacity brain.
Òye.
Ẹlòmíì lè ti sáré conclude pé "Ah, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ní kán máa gbé bọ̀ ká ṣe ká." So gẹ́gẹ́ bí bóyá pé ńsìn, ó lè máa ní, wọ́n lè máa ní àgbàlagbà àjọ kankan tí wọ́n expect pé kó bá wọn dá sí i. Wọ́n lè máa so iṣẹ́ rí, nítorí pé àwa súnmọ́ grassroots. Ó dẹ̀ jẹ́ nǹkan tá a máa ń rí ọ̀pọ̀lọpọ̀ ṣe sí láàárín àwọn èèyàn. So ó máa jẹ́ kí ẹ ronú pé ẹlòmíì ọ̀tọ̀ ni bó ṣe ń feel gbogbo ọ̀rọ̀. So a lè conclude pé bóyá bàbá yẹn ní nǹkan fi pamọ́ ló ṣe ronú pé òun fẹ́, ẹ má bínú. Ṣé tí Ẹ̀hẹ́n, mi fẹ́ suspect, mi fẹ́ wà ká máa fura sẹ́nìkan lásìkò yìí.
Wọ́n tiẹ̀ ti pé wọ́n ti ń béèrè àwọn ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ gan. Ó sọ̀rọ̀,
Ìdí ni pé nígbà míì tí issue bá ṣẹlẹ̀ báyìí, ẹ̀rẹ́ lómi tó jẹ́ pé a ti ẹnìkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹni tó kù fún ní màmá, ó sick. Àwọn màmá yẹn ń gbé bóyá ní Kaduna, òun ń gbé bóyá ní Abẹ́òkúta. Ó wá sọ fún mi pé òun fẹ́ lọ gbé ìyá òun fúnra ara òun. Mo ní, láti bo? Ó ní láti Kaduna. Ìwọ ló dẹ̀ fẹ́ lọ gbé? Ó ní ẹ, kí ló fẹ́ lọ gbé? Ó ní mọ́tò tòun. Ó máa gbé mọ́tò, ó máa wa mọ́tò lọ sí Kaduna níbẹ̀ ni. Ó máa tún lọ gbé àwọn. Tó bá dọ̀hùn, ṣé ó máa rest? Àbí tó bá ti dọ̀hùn ló máa ní ẹ wọnú mọ́tò? Ṣé o lọ síbẹ̀ rí? Ó ní rárá. Then o fit láti gbé wọn. Reason tí o ṣe fit láti gbé wọn pọ̀. So mo ń try láti mú example wá kó lè yé yín pé nígbà tí so unfortunate, so fortunate kò lọ. Unfortunate, ó wá, ó sick, ó gbọ́ advice mi. Ó ní kí mọ́tò bóun gbé wọn wá. So mọ́tò kan wá gbé wọn wá láti Kaduna. Alẹ́ ẹjọ́ tí ìyá yẹn dé, ìyá yẹn ò mọ̀jú.
Ìyá yẹn ò mọ̀jú.
Kò mọ̀jú. Mo wá ń bí pé tó bá jẹ́ inú mọ́tò ẹ̀ ló dákẹ́ sí on your way back láti Kaduna.
ló dákẹ́ sí. Chai.
O ò pẹ́ bí kankan, o ò para kankan, o ò sọ fẹ́gbọ́n, o ò sọ fábúrò.
Para kankan. Wọn wà wẹ̀.
O kàn dánú rò.
Ọ̀rọ̀ rẹ o.
Kí ló máa sọ lójú ọ̀nà yẹn?
Bó ló ṣe fẹ́ rò gan?
Báwo ló ṣe fẹ́ rò? Ẹlẹ́ẹ̀kejì ni pé ìwọ fúnra ara ẹ, ṣé o rò pé ẹsẹ̀ á wa mọ́tò mọ́? Ṣé o rò pé wà lè wa mọ́tò yẹn mọ́? Láti ibi tó bá ti gbọ́ ẹ̀ yẹn.
Ṣé wàá lè wá
Ṣé o lè wa mọ́tò yẹn? Ṣé o lè kú omi tó ìwọ gan lè kú mẹ́ lẹ́ni tó gbé lálàáfíà? Kú omi tó ti gbé. Ká tiẹ̀ ló ti sick díẹ̀ náà tó wá ṣe hẹ̀ sínú mọ́tò, ibo ló fẹ́ kì í bọ̀?
Ṣáì.
Tó bá wá ń bọ̀, tọ́lọ́pàá bá bá nínú mọ́tò ẹ, Kí ló fẹ́ bẹ̀rẹ̀ sí sọ?
Kí ló fẹ́ sọ?
Dó màmá ẹ ní, but ẹjọ́ tó máa rò máa pọ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Èèyàn á bẹ̀rẹ̀ àlàyé. So àwọn problem tó wà ń bẹ̀ nìyẹn, téèyàn bá ti lẹ́ni à ń fọ̀rọ̀ lọ. Ẹ wá o, ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ o, kí lẹ rò pé ká ṣe o? Báwo lọ́gbọ́n ò là dá sí o? Báwo là ṣe ṣe o? Táwọn ènìyàn á fi guide ẹ, báyìí ni kò ṣe ṣe o, báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe o. So n bá fọ̀ tírú mánu aládùúgbò yẹn, lọ́pọ̀lọpọ̀ gbà, gbogbo èèyàn kì í jáde tán nínú àkọ́. Àgbà kì í jáde tán nínú àkọ́. Ó ti rí pọ́rọ̀ ti wà messy, ọ̀rọ̀ ti bàjẹ́.
Ó tún wá fẹ́
So irú ibẹ̀ yẹn, wọ́n ní tá bá débi èrò, àáfò ni.
Àáfò ni.
So ń bọ̀ ó ti débẹ̀ yẹn, gẹ́gẹ́ bí àgbàlagbà, èèyàn tún ní máa implicate, kó dẹ̀ máa complicate matter sí. Àwọn wọ́n wá sọ́dọ̀ bàbá ọmọ, wọ́n wá sọ́dọ̀ label record ẹ̀, wọ́n wá sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ìtàn jọ lọ sí party, wọ́n wá sọ́dọ̀ ọ̀rẹ́ Bẹ́ẹ̀ ni, wọ́n wá sọ́dọ̀ ìyàwó, wọ́n àti wá sọ́dọ̀ ìyá, àwọn wá sọ́dọ̀ bàbá, àwọn wá sọ́dọ̀.
Eléyìí tó mú tìyàwó náà wà. Bàbá.
So irúgbà tó ti rí bẹ́ẹ̀ yẹn, gẹ́gẹ́ bí àgbàlagbà, ó máa fò ni. Èèyàn ní complicate bó ti wà lọ́dọ̀ ọlọ́pàá. Tí nǹkan bá mú ọlọ́pàá, kò lè tó bẹ́ẹ̀ fà. Àwọn tó ti ẹ̀ dáràn tí wọ́n lọ, tán dáràn tí wọ́n rìn lọ, táàrí ọlọ́pàá lọ wú wọn wá níbi tán ti tán sá lọ. Àwọn tán sá kúrò lórílẹ̀ èdè kan, ọlọ́pàá lọ wú wọn wá. A ò bọ̀ sí ẹni tán ti rí mú. Tó bá ní nǹkan kan ṣe nínú ọ̀rọ̀ yẹn, kò máa le tó bẹ́ẹ̀.
Àwọn kan wá ń tara wọn ní nígbà tọ́rọ̀ délẹ̀, ìgbà tí bàbá ó bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ ọ̀rọ̀ pé ọmọ mi ò fún mi ₦500,000 rí, ọmọ mi ò ṣe báyìí, wọ́n ní ṣe ń tó kàn nìyẹn nírú àsìkò yẹn. Ẹ gbọ́.
Mo ti sọ̀rọ̀ kan bí tá a ti jọ ń sọ̀rọ̀ yìí pé èèyàn lè jagun ju ogun ẹ̀ lọ. Ṣé mọ̀ pé ẹlòmíì ò mẹ̀wọ̀n ọ̀rọ̀, ẹlòmíì ò mẹ̀wọ̀n ọ̀rọ̀. Ẹ dẹ̀ rí pé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ sí èèyàn, Olúwa kìjì jura wa lọ. Ọ̀rọ̀ tí bàbá ẹ sọ yẹn, ọ̀rọ̀ tó ń rùn ni. Torí kò jọ mọ́ ohun tó ṣẹlẹ̀. Kò tí ẹ jọ mọ́ pé òun gan kẹ́dùn. Ìyẹn ti fi hàn pé, ó ti fi hàn pé the upbringing ọmọ yẹn gan ò dáa tó. Ó fi hàn pé there are certain things, certain errors látọ̀dọ̀ báwọn òbí òní ṣe ń handle growth, financial growth àwọn ọmọ wọn, success growth wọn. Òbí ń gbé, òbí pàápàá jùlọ nílẹ̀ Yorùbá yìí lónìí àti lápá East ní Nàìjíríà yìí, a máa ń gbé too much reliance sórí success àwọn ọmọ wa, believing pé àwa ti fail.
Pé ọmọ yẹn ló gbọ́dọ̀.
Ọmọ yẹn ò gbọ́dọ̀ fail. By that, à ń push àwọn ọmọ yìí to the wall. À ń push wọn lọ síbi extreme.
Àwọn náà máa sáré.
Kódà ẹ rí tẹ́ bá ṣe ọ̀pọ̀lọpọ̀ interview fáwọn ọ̀dọ́, ẹ wá time kẹ́ lọ wo kí ló ń push wọn. Ẹ rí pé ọ̀rọ̀ ìyá nígbà míì, ọ̀rọ̀ bàbá, ṣé o ti rí wàhálà mi, ṣé o rí gbogbo ohun tí mò ń ṣe, mi ò fẹ́ gbọ́ lẹ́nu ẹ o, mi ò fẹ́ kí ìwọ náà kọ́ ló ń ṣe é lólógo, kó o digbá, kó o dàwó. Àwọn nǹkan yẹn dẹ̀ kọ́ ni wọ́n sọ fáwa nígbà táwa ní kékeré o. Díjú ẹ ní o. Díjú ẹ làwà bá, díjú ẹ. Ta lórí? Mi rẹ́ nìkan kan. Tó o bá ṣe wọ́nranwọ̀nran kan, ó kú ni o. Wọ́n fi kú dẹ́rù bà wá. O mọ orúkọ bàbá mi? Ah, Adébọ̀wálé ni. Ẹ̀hẹn. Ṣé o mọ orúkọ tèmi? Ah, Gbénga ni. Tó o bá lè tún orúkọ mi ṣe, má bàjẹ́ o.
Bàjẹ́ o.
Ọlọ́run ní borúkọ ẹ jẹ́ o. Àwọn nǹkan tí wọ́n fi groom àwa tá a tẹ̀lé, àwọn tí mo máa ń pè ní àwọn bàbá àtijọ́, wọ́n train àwọn ọmọ wọn pẹ̀lú stick. Àwọn tí wọ́n train àwa, train wọn pẹ̀lú stick and carrot. Àwa òbí òní, carrot nìkan ní, no stick. Carrot yẹn gan, a tún fi sauce sí and garnish ẹ̀.
Eléyìí tó yẹ kán rẹ́ bọ́tà sí, rẹ́ gbogbo ẹ̀ tó fi sí gan.
Bẹ́ẹ̀ ni wọ́n fi sí. Kò dẹ̀ dáa tó fún ọ̀dọ́ torí wèrè ni ọmọdé. Ó nídìí nǹkan tó máa tame ẹ̀. Tẹ́ ẹ bá let ẹ loose, ó máa ba nǹkan jẹ́, tágbára ò ní ká. Ló ṣe ń dábànújẹ́ báyìí lẹ̀. So ohun tí bàbá yẹn ń try láti sọ, ó ń try láti exonerate ara ẹ̀ ní o. Bóyá ó ń try láti wò níwò pé káràlú lè pity òun pé òun ò jẹ́ nǹkan kan o, tó gbogbo wàhálà tó bá délẹ̀ yìí sìn, ọ̀rọ̀ òun ló dé sí o.
Ó délẹ̀ ń sìn, wọ́n ń gbé bọ̀ wá sọ́dọ̀ òun o. Ó ń sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé ẹ̀gbọ́n bàbá ẹ̀ lòún jẹ́ tàbí bàbá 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 kẹ̀ bí àràbà tán.
Tó tiẹ̀ jìnnà, bẹ́ẹ̀ ni.
Bí àràbà tán ló ṣe ríra ẹ̀. But kí ló máa ń ṣòfà nílẹ̀ Yorùbá ni pé, kí ló ń ṣòfà lọ́dọ̀ wa ń sìn ni pé everybody now worships money. Owó la tún ń sìn.
Owó ni.
So tí ò bá ti sí that bond, that financial bound láàrin wa tẹnìkan, kò believe pé ní nǹkan kan tẹ́ lè jọ ṣe. Kò believe pé nǹkan kan kàn ẹ́ pẹ̀lú òun.
Tí ò bá ti yọ owó.
Tí ò bá ti yọ owó, kò believe pé òun ní láti assist nǹkan kan.
Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan sà. Mo ń ṣe lórí channel wa kan, à ń ṣe ẹ bá wa parí òwe. A máa ń ṣe fáwọn èèyàn. Ah, challenges pọ̀ lórí kíní yẹn. Àwọn tó bá ti máa ń rí fídíò yẹn, wọ́n ti máa mọ tí mò ń sọ. Tá bá débẹ̀, tá bá dọ́dọ̀ ẹlòmíì, ó yá, ẹ jẹ́ bá wa parí òwe yìí. A ti máa bá wọn sọ pé okay, àyẹn tá fẹ́ ṣe lélẹ̀, àwọn ò ṣe prank. Ẹ máa bá wa parí òwe tá bá ti béèrè lọ́wọ́ yín. Tá bá ti wá fẹ́ máa béèrè, ẹlòmíràn ní, "Ah, irọ́ o, ṣó yọ owó? Ṣó yọ owó náà ń pariwo." Tí ò bá ti yọ owó, wàhálà ó lójú àwọn kọ̀ọ̀kan. Àwọn tẹ́ ẹ rí tó ń farahàn nínú fídíò wa yẹn, àwọn tó kàn dídí yọ láti inú wọn pé ó yá, ẹ ṣe fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń bá pàdé, mo lè fi gbogbo ẹnu sọ pé 75% àwọn tá à ń bá pàdé náà
Ṣó yọ owó just pé kó kàn parí òwe ilẹ̀ Yorùbá o.
Ṣó yọ owó? Máa ní fún àṣà wa náà ni, wọ́n ní tí ò bá ti yọ owó ká má bá wọn sọ.
Imagine. Ṣé èló lẹ máa wá fún ₦10 àbí ₦20?
Èèyàn mélòó láti fẹ́ máa fún lówó?
Èló lẹ́yìn, èló gan ní program pa?
Resources tàwa gan làwa gan tún ń ná sórí ẹ̀.
Èló ló pa? Èló ni program yẹn ti pa? So that is the problem ta ní tí ò bá ti sí financial bound báyìí, everybody believe pé òun ò ní anything, òun ò tiẹ̀ ní, òun kò dàbí tàtijọ́ tá à ń torí ìfẹ́, tá à ń torí ẹbí, tá à ń torí àjọṣepọ̀ táwọn ìyá wa ń pè ní alájọbí.
Alájọbí, bẹ́ẹ̀ ni.
Tá à ń torí ẹ̀ wara wa, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́ sìn. Ẹni ta ni mo lè gba nǹkan lọ́wọ́ ẹ̀ lèèyàn wá lọ. Ta ló lè fún mi ní nǹkan everybody ń wò. Tó bá ti lọ lẹ́ẹ̀kínní, lọ lẹ́ẹ̀kejì, tẹ́ni yẹn ò ti mú nǹkan kan, á lóun ò lè jèrè ẹ̀. Á ní mi ò lè jèrè ẹ̀, á ní mi ò jèrè ẹ̀. Àti wọ́n tún máa fi ń búra wọn ká mi ò lè jèrè ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
And these are ibi tí problem wà nìyẹn. So ẹ rí i pé bàbá yẹn ń sọ̀rọ̀ bí ẹnìkan tó ti jákànnù lórí pé ọmọ yẹn, bọ́lọ́run bá jẹ́ kó dẹ̀ ṣe ni bí ò bá ṣe, ó ti kúrò lórí kó padà ṣọ́ ìgbésí ayé ẹ̀ mọ́. Is he living fine? Is he, lójú ẹ̀ ọmọ ti di ọmọ 27 years, ti di adult.
Ó ti tó tán.
Ó ti tó tán. Ọmọ tó jẹ́ pé wọ́n sọ pé ó dìgbà tó ọmọ bá pógójì ọdún kí bàbá tó lè sọ pé tòun yọ̀ǹda ẹ̀. Tó bá pógójì ọdún ni, tí ó bá ti pógójì ọdún, lọ́kùnrin àbí lóbìnrin, ó sì máa monitor ẹ̀ tó bá sì wà láyé. Tí ìwọ bá kúrò ńbẹ̀, ó bọ́ sí responsibility àwọn àbúrò ẹ̀ tó bá respect láti máa monitor ẹ̀. Anytime anybody lè ṣẹ̀ṣẹ̀ gbé.
Ó dà, pẹ̀lú ibi tọ́rọ̀ tún wá dé, ẹ̀yin náà lẹ mẹ́nu bà ọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀. Ẹ ní ìbẹ̀rẹ̀ tí tọ́mọ, ẹ lo òyìnbó yẹn ṣe parental kíní kan lẹ pé. Ó kọrin òun fún rẹ̀, ìyẹn Mohbad, kó tó kú. Ó ní bàbá kówó jọ kó lè lọ poly. Ó lòun lọ sí poly, ó ní ṣùgbọ́n òun lọ class. Ó ní òun lọ ń ṣe yahoo. Ó lọ́mọ pásítọ̀ ti wọnú ayé. Ó wá ní ọdún 10 òun ò rí mummy, ìyẹn ìyá òun. Ó ní stepmother kò care. Kí lẹ rí sí yẹn pẹ̀lú ìgbésí ayé?
Ṣé ẹ ti rí Genesis problem? Ẹ ti rí Genesis problem from the child, from the mother, from the father, from the stepmom. Ṣé ẹ ti rí reason tí bàbá ṣe ti jákànnù lórí òun tó ṣe fèsì bóyá ìta àwọn stepmom ti bí? Ṣé ẹ ti rí reason tí gbogbo ẹ ṣe padà, tọ́rọ̀ ṣe padà di bó ṣe dà? Wọ́n ní Yorùbá sọ pé ojú mẹ́rin ló ń bímọ.
Bẹ́ẹ̀ni,
ìgbà ojú ló ń tọ́. Ṣé rí, a ti ní problem social misdemeanor, social vices and a lot of societal problem ní Nàìjíríà lónìí. Èyí tó bá kan ni là á ránú aṣọ, ká sọ pé South West. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ òbí, mo sọ pé carrot lásán tí wọ́n lẹ́kọ̀ọ́ tàbí tí wọ́n kọ́ táwọn náà ò gbà, àwọn náà ti wá bímọ. Àwọn ò tiẹ̀ wá rí nǹkan kan fún Mo wà níbì kan ní ìjẹrin àbí ìjẹta.
àwọn ọmọ. Okay.
Mo wá rí tí woman kan fẹ́ wá wo bọ́ọ̀dù Àwọn oní tẹ́tẹ́ kan tí wọ́n máa ń ta tẹ́tẹ́ ń bẹ̀, ó wá mú ọmọ ẹ̀ kékeré dání. Wọ́n jọ wá dúró, wọ́n jọ ń wo nọ́mbà tó jẹ àti tí Kò jẹ.
kò jẹ. Ọmọ náà bá mójútó.
Ọmọ náà bá mójútó. Kódà a rí àwọn tó ń fi owó rán ọmọ lọ ta fún wọn. Wọn ò mọ problem tó ń dálẹ̀. Èmi ò ṣe, kì í ṣe pé a fẹ́ ṣe wáàsí. So bóyá tẹ́tẹ́ da, tẹ́tẹ́ ò da, oníkálukú á bá lápò ẹ̀. Ṣùgbọ́n àwọn bàbá àtàná tí wọ́n ń ta pool, wọ́n fi curtain sẹ́nu ọ̀nà.
Wọ́n fi curtain sẹ́nu ọ̀nà.
Ó tún ní inner room.
Ó tún wá ní inner room.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ pé èmi ni mo sọ bẹ́ẹ̀. Tí wọ́n bá dẹ̀ mú paper pool wọn lọlé, ó ní bí wọ́n ṣe ń ka àpò abẹ́nú. Àwọn àti ìyá ni wọ́n jọ máa fà á pé ó tún kówó ta kíní yìí, ó ti tún ṣe kíní yìí, ó ti, ọmọ ò tí, wọ́n ò fi hàn mọ́. So ṣé mo àwọn bàbá wa látijọ́ yẹn, ibo lẹ ti fẹ́ rí dípò wọ́n wá fi rán ọmọ pé kó lọ bá wọn ta tàbí kó lọ bá wọn submit ẹ̀. Bàbá tó bá mu bóyá bí sìgá, ó máa ṣòro kọ́ ọmọ ẹ̀ tó rí ní ẹnu ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló dé tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n dá ohun tó dà mọ̀, wọ́n mọ èyí tó kù díẹ̀ káàtó, wọ́n dẹ̀ mọ̀, wọ́n mẹ̀ wọ́n pé okay, eléyìí kò yẹ kó ọmọ bá lọ́wọ́ mi. Kò yẹ kí n jẹ́rù bàbá báyìí tó máa fi irú eléyìí lé Ọmọ lọ́wọ́.
ọmọ lọ́wọ́.
Ṣùgbọ́n lónìí, ẹ rí pé bá àwọn ọmọbìnrin wa kéékèèké bá gbé ọmọ lọ, kódà mo rí ọmọbìnrin kan, ó mu bíà, ó tún ń fún ọmọ ìkókó ẹ̀ mu.
Ah, àìmọye mọye irú wọn.
Ó mu kíní eléèfín ṣíṣá àbí kí ni wọ́n ń pè é? Ó tún ń fún ọmọ mu.
Mo ti gbé ilé kan rí, fẹnu já báyìí, eléyìí tó máa wà nínú sachet kéékèèké yẹn. Ọmọ ẹ̀, ó sì ń fún lọ́mú o, ó ti ń fi sí lẹ́nu.
Just imagine ohun tí ó lè ba kidney ọmọ yẹn jẹ́, pa tó lè ṣe ọmọ yẹn ní ìjàmbá. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé mọ̀, ó ti rampant láàárín wa ńsìn. Mi ò sọ pé àríru èèyàn bẹ́ẹ̀ kọ̀ọ̀kan látijọ́ náà. Torí pé ẹlòmíì tó bá wà lè wò pé, ah, but bàbá alágbájá ńgbà tá wà ní kékeré. But bàbá alágbájá yẹn máa jẹ́ 1 in 100, 1 in 200. Yàtọ̀ sí 99 in 100 ta ní lónìí. Tí kò sí, tí a bìkítà tó dẹ̀ pé iṣẹ́ wọ́n ní pé ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ dé torutòru. Lónìí, ọmọ àwọn èèyàn, ọmọ èèyàn ni wọ́n rán níṣẹ́ dé torutòru. Mi ò rí irú ẹ̀ rí kí bàbá kó máa dẹ ọmọ ẹ̀ sáyé, kó máa mind result, kí ìyàwó kó máa dẹ ọkọ ẹ̀ sáyé, kó máa mind pé tó bá kú ńkọ́, ó máa dẹrù lẹ̀ fún òun àti àwọn ọmọ. Látijọ́ tí èèyàn bá jẹ́ gàrà ọlọ́ṣà, ìyàwó ẹ̀ máa máa fi múkùn kiri ilẹ̀ ni, tó máa máa pe àwọn òbí ẹ̀ sí àkíyèsí pé kó máa kọjú òun sí òun alẹ́. But lónìí, àwọn ọmọ kéékèèké yìí wọ́n ò tún kọ́ kí wọ́n á mọ̀ pé secret cult lọkọ àwọn, wọ́n á mọ̀ pé iṣẹ́ ògùn olóró lọkọ ń ṣe, wọ́n á mọ̀ gbogbo ìwà ìbàjẹ́ tó wà lọ́wọ́ ẹ̀. Inú tiwọn náà tún máa dùn.
Bẹ́ẹ̀ni.
Àwọn gan tún lè jẹ́ amúra wọn, wọ́n lè jẹ́ custodian ìwà ìbàjẹ́ wọn àti gbogbo àwọn nǹkan tó ń fi ń ṣe nǹkan ògùn olóró yìí. So kò sẹ́ni kankan tí ó ń pe ẹnìkan sí Àkíyèsí mọ́.
àkíyèsí mọ́.
Ó wá fẹ́ dàbí free for all. Gbogbo ẹ̀ wá fẹ́ dàbí bí animal kingdom tí ò tiẹ̀ sẹ́ni kan tí ò sí check and balance. So ó ti ń create problem. Ó ti ń create problem. Ẹ rí level tí wèrè fi pọ̀ ń sìn láti bí drug. Gbogbo àwọn wèrè tẹ́ ẹ̀ rí níta tó jọ̀dọ̀, tó jọ̀dọ̀, tó jọ̀dọ̀ yẹn, méjì ni, inú kó jẹ́ drug tàbí kó jẹ́ ìwò ìṣìkúṣì nípa àwọn owó kiri náà. Àwọn òògùn tó le, tágbára ò lè gbé, tọpọlọ ò lè gbé.
Ọmọ yìí náà kúkú sọ, ó lóun máa ń mu báńkù àbí kí ló porúkọ ẹ̀. Ó kọ nínú orin ẹ̀ bẹ́ẹ̀, ó sọ ní, kì í ṣe ó sọ.
Gbogbo wọn ni wọ́n ń lo drug tó léwu. Àwọn ibi tá a dẹ̀ ti kọ́ àṣà yìí, àwọn ibi tí wọ́n ti kọ́ àṣà yìí, wọ́n ti ń pay lọ́wọ́. Gbogbo àwọn àṣà tá à ń kọ́ yìí, àwọn civilization, animalization tá à ń pè ní civilization yìí, ibi tí gbogbo wa ti lọ kọ́, wọ́n ti ń pay dearly lọ́wọ́. Kí problem tiwa kó tó dé level yẹn, ó dáa ká padà sí bá a ṣe ìpìlẹ̀ tiwa. Èmi ò sọ̀rọ̀ lórí ìgbésí ayé ká sin, ká fi ẹ̀sìn sílẹ̀ ká lọ ṣe nǹkan mi ò, mi ò sọ yẹn o. Èyí tí mò ń sọ ni pé àwọn bàbá sọ pé ìrọ̀rùn la bá ń gbà tá a dáyé, ẹ má jẹ́ àṣàyé bá a ṣe báyé. So mò ń wò, èmi, thought tèmi ni pé Ká padà sí ẹ̀kọ́ ilé tó wà very, very, very important fún àwọn ọmọ, torí pé Ọlọ́run tiẹ̀ tí wàá mú àwa à níjọba. Ẹlẹ́ẹ̀kejì, ibi tá a ti ṣìgbà ni pé irọ́ wa pọ̀. A kì í take to we are not known with fact and true.
Òótọ́.
Fabricator pọ̀ ní wa, òpùrọ́ pọ̀ jù. For instance, ẹ jẹ́ kí n sọ fún yín, àwo possibility kó lè jẹ́ pé overdose drug ló lè ó lè jẹ́ ohun tó ṣe okùnfà ìjáde láyé Mohbad.
Ẹni táwọn kan náà sọ nìyẹn, wọ́n ní ó lè jóun ló fà á o. Ṣùgbọ́n òun náà ti ń sọ pé àwọn kan ń dọdẹ òun ti pẹ́, wọ́n ń dún mọ̀wú mọ̀wú mọ́ òun.
Ẹ ṣeun.
Ó ń sọ náà.
Ẹ ṣeun. Mo sọ̀rọ̀ kan gbà tá a fẹ́ bẹ̀rẹ̀ tó yìí pé látijọ́ bí kú bá ń lé ni, a máa sá ni.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí wọ́n bá ní wọ́n ń wá ẹ lóṣòdì, tó ló ń gbé Mushin, ó sá fún kú.
Kí ló ṣòdì sí Mushin?
Kí ló ṣòdì sí Mushin? Kí ló dé tí wọ́n ní tí kókó bá ń fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, a kì í jorí ìmàdò. Tá a bá dẹ̀ jẹ orí ìmàdò, òde kóńdó a ò ní lọ. Ṣe rí bí Yorùbá ṣe gbọ́rọ̀ yẹn kalẹ̀?
Bẹ́ẹ̀ ni.
So kókó ń fẹ́ lẹ́fẹ̀ẹ́, òun jorí ìmàdò, ó jorí ìmàdò tán, ó tún gbòde kóńdó lọ. Ṣe rí, òwe Yorùbá kan tún wà tó tún sọ pé awákúmárì tí máa ń nasẹ̀ kànga, òun lọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ awẹ́nibákú tún ni wọ́n.
Awẹ́nibákú.
Awẹ́nibákú ni wọ́n. Wọ́n á máa ṣe ohun tó lè hàn wọ́n lé wọn báyìí, wọ́n á sì máa wẹ́ ní tí wọ́n fẹ́ fi kọ́ lọ́rùn. Ẹ má ṣì mí gbọ́ o. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta ní Ogun State ń bí, wọ́n ka scores ní Ṣàgámù, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn.
Ẹlẹ́gbẹ́ òkùnkùn.
Nígbà tá a fi máa ka bí 25, ó dàbí pé a rí sinmi díẹ̀ sí i. Àwọn fi ń ṣe, wọ́n tún fi ń ṣoge ni. Ká gbẹ̀mí lára ẹni lẹ́nu ara ẹni, wọ́n fi ń ṣoge ní kòrókòrò báyìí. Tó ti Ṣé wọ́n fi ń ṣayọ̀ ni?
Wọ́n fi ń ṣayọ̀.
Ṣé ẹni tó bá jẹ́ pé wọ́n ní, "Ah, wọ́n dọdẹ, wọ́n dọdẹ," ọ̀nà wo ni a fi wá lè relate ikú ẹ̀ yẹn sí ọ̀dọ̀ wọn? Ọ̀tọ̀ ni wọ́n threat life mi, ọ̀tọ̀ ni wọ́n assassinate mi. Méjèèjì ó lè lead sí kan ni.
Ó sọ̀tọ̀.
Threatening lè lead sí assassination, ṣùgbọ́n kí ni nǹkan tí ẹni tó bá jẹ́ investigator máa wò ni pé ọ̀nà wo la fi wá lè relate ikú yìí sí threat yìí.
Ó dáa. Oríyọmí Hamzat ó jáde síta, ó mú kíní ẹ kíní orúkọ ẹ, petition tí Mohbad kọ nígbà ayé ẹ, tó mú lọ sí police station pé àwọn èèyàn báyìí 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 o, wọ́n ń ṣe báyìí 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 sí mi o. Ó ní ṣùgbọ́n wọn ò gbé ìgbésẹ̀ yẹn títí dìgbà tó fi kú. Ọ̀dọ́ Oríyọmí wá sọ wípé n táwọn ṣe rèé, àwọn máa ṣe ìwádìí fínífíní, àgọ́ ọlọ́pàá àtàwọn tí ó kìíní tẹ̀ lọ́wọ́ tí wọn ò gbé ìgbésẹ̀ lé petition yìí, wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó nítumọ̀ lé lórí. Ìyẹn bẹ́ẹ̀, ó wà lára nǹkan tí wọ́n sọ. Ṣùgbọ́n ṣé ẹ wò pé gbogbo àwọn nǹkan wọ̀nyẹn náà, torí kò lè lọ sáwọn event mi báyìí, tí wọ́n bá pè sí show mi báyìí, wọ́n á nà ni, wọ́n ní wọ́n rán àwọn boys sí láti nà, wọ́n sì ní kò sẹ́yìn àwọn ará bí. Òun fúnra ẹ̀ náà dẹ̀ ń sọ.
Ẹ ṣeun. Mi ò sọ pé, mo ti sọ fún yín pé ọ̀rọ̀ tí mo sọ nípa Ṣàgámù yẹn gẹ̀ẹ́tẹ̀. Ohun tí mò ń try láti fi Ṣàgámù yẹn mú wá fún wa ni pé káwọn ọmọ wọ̀nyí, àwọn ọ̀dọ́ wa wọ̀nyí, kí wọ́n ṣe ra wọn níjàmbá tàbí kí wọ́n rán àwọn lọ́rùn Àrèmọ́bọ̀, kò jọ wọ́n lójúmọ́.
Àrímọ́bọ̀.
So mi sọ pé gbogbo threat yẹn mi ní Mohbad fi parọ́. Mi sọ pé lẹ́tà yẹn mi nírọ́ ni. Mi nírọ́ ni pé àwọn kan ń wíṣọ̀n tẹ̀ kiri, wọ́n dẹ̀ ń threat ẹ̀, wọ́n dẹ̀ ń fẹ́ intimidate ẹ̀. Ẹ ti understand ọ̀rọ̀ tí mò ń sọ. Mo dẹ̀ ti blame òun náà lórí pé ó ń dúró, ó relax.
Ẹ bọ̀, ó náà ń sọ pé òun sá o.
Bàbá, bàbá, mo understand ẹ, mo understand ẹ̀yin. Àbọ̀rọ̀ tí mo sọ yẹn, ẹ kò tí ì yín. Mo dẹ̀ ṣì ń bọ̀ lórí petition tẹ́ ń wò pé bóyá mò ń fẹ́ side yẹn.
Ok, ó yá, ìtẹ̀síwájú.
Mo understand òun.
Ṣé ẹ rí òun ti use mọ́ lifestyle tí gbogbo wọn jọ ń gbé yẹn látijọ́? Tọ́rọ̀ bá rí bó ṣe rí yẹn, àwọn bàbá wa máa fi ìgboro lẹ̀ sá wá sóko ni.
Wọ́n á fi ìgboro lẹ̀ sá wá sóko.
Wọ́n á sá wá sóko ni.
N tí Zazu sọ rèé o, ọ̀rọ̀ Zazu lẹ tún wọnú ẹ̀.
Èmi ò tiẹ̀ mọ̀ pé Zazu sọ.
Ah, ó sọ. Ó sọ.
Oko ni wọ́n máa sá wá. Wọ́n á máa wá plan ní bóyá wọ́n fẹ́ travel out ni o. Á change lifestyle ẹ̀. Á change mode of dressing ẹ̀. Tó bá jẹ́ kódà tó bá jẹ́ pé lásìkò tá a wà yìí gan náà ni, tóun náà bá fi ọgbọ́n sínú ẹ̀, á change bó gba kéèyàn máa dé hood kiri.
Bọ́ ṣé kí nìyẹn wá ní tún padà kó bá irú iṣẹ́ tó gbé dání gẹ́gẹ́ bí olórin?
Ẹ ṣeun. Ẹ mọ̀, ẹ rántí ìgbà kan tí wọ́n ní wọ́n pa Tupac. Gbogbo ayé believe pé bóyá ó kàn lọ under radar, bóyá ó go off radar, bóyá ó go off radar fún bí ọdún mélòó ni. Kódà di bí ọdún karùn-ún, ìkẹfà, àwọn èèyàn sì believe pé Tupac sì máa, ó sì máa resurface. Why ni pé ṣé ẹ rí, mo kúrò lórí ibẹ̀ lẹ́ẹ̀kan pé ibi tá a ti kọ́ àwọn ìwà burúkú yìí, wọ́n ti ń pè dearly. Ṣé ẹ rí, téèyàn bá mọ ìṣìn jẹ, ó gbọ́dọ̀ mọ ìpín ojú ẹ̀ yọ. Tí èèyàn bá fẹ́ mu ẹ̀kọ yangan, ó gbọ́dọ̀ mọ omi ojú ẹ̀ yọ. Ṣé ẹ rí àwọn ọ̀dọ́ wa ò, wọ́n ò fi ọgbọ́n sí i tó. Àbí ọ̀rọ̀ tí mò ń sọ yẹn ò tí ye yín?
Àgbọ́yé.
Wọ́n ń ṣe àyà gbangba jù sí bàbá wa kan nígbà kan. Wọn kì í wọ bàtà. Remote area ni mò ń sọ̀rọ̀ yìí o. Ọ̀nà dẹ̀ jìn gan ibi tí mò ń sọ̀rọ̀ yìí. Tí bàbá yẹn bá wá rìn bọ̀, wọ́n ti wá ní agbádá ńlá kan. Tó bá ti fẹ́ jáde nílé, agbádá tó bá ń wọlé náà máa wọ̀. Wọ́n ti rán gbogbo agbádá wọn bẹ́ẹ̀. Ẹ lè rí lọ́rùn ẹ̀. Tí n bá dá.
Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbayì, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbayì, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Ayọ̀mídé mo ní.
Gbayì, òun ni ẹ máa wò.